Ilé-ẹjọ́ fún Ṣeun Kútì ní bẹ́ẹ́lí, wọn ló gbọ́dọ̀ lo ọjọ́ 2 láhàámọ́. Ilé-ẹjọ́ májísrèétì kan tó wà lágbègbè Sábó ní Yábà, ìpínlẹ̀ Èkó, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́ gbajúgbajà òǹkọrin Afrobeat nni Ṣeun Kútì, tí í ṣe ọmọ bíbí olóògbé Fẹlá Aníkúlápó Kútì lọ, ti fún un ní bẹ́ẹ́lí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó ṣàkọlù sí agbófinró kan lọ́jọ́ 13 oṣù karùn-ún ọdún yìí. Àmọ́ ilé-ẹjọ́ náà ní ó gbọ́dọ̀ kọ́kọ́ lo wákàtí 48 láhàámọ́ àwọn ọlọ́pàá náà kí wọ́n lè ráàyè ṣèwádìí àwọn ẹ̀sùn náà dáadáa, kí wọ́n sì bí láwọn ìbéèrè tí wọ́n láwọn fẹ́ bí kó tó lè lọ ilé ẹ̀, ìyẹn bó bá kájú àwọn nǹkan tí wọ́n béèrè fún nínú bẹ́ẹ̀lì tí wọ́n fún un. Onídàájọ́ abilékọ Adéọlá Ọlátúnbọ̀sún tó gbọ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òǹkọrin yìí lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù karùn-ún yìí ní kóòtù májísrèètì ọ̀hún ló pàṣẹ náà. Èyí wáyé lẹ́yìn tí wọ́n ti ka ẹ̀sùn sí Ṣeun Kútì létí tó sì ti lóun kò jẹ̀bi. Ẹ̀sùn tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí agbèfọ́ba tó ṣèwádìí ọ̀rọ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Lẹ́kan Ògúndáre, ṣe sọ ní kóòtù ni pé Ṣeun wakọ̀ lọ́nà tó léwu gidi lórí afárá Third Mainland Bridge lọ́jọ́ 13 oṣù karùn-ún yìí, tó sì mọ̀ọ́mọ̀ fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ rẹ́bùú ọ̀nà fún ti ọlọ́pàá kan. Ó ní lẹ́yìn náà ni Ṣeun bọ́ sílẹ̀ nínú ọkọ̀ rẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí í dìgbàjúrò ọlọ́pàá Inspector Mohammed Aminu tó tún ta á láyà léraléra pẹ̀lú aṣọ ọlọ́pàá tó wà lọ́rùn ẹ̀. Ó ní ẹ̀ka ilé ẹ̀kọ́ṣẹ́ ọlọ́pàá Police Training College tó wà níkẹjà ní ọlọ́pàá náà ti ń ṣiṣẹ́, ẹnu iṣẹ́ ló sì wà lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ náà wáyé. Ó láwọn ẹ̀sùn yìí tako ìwé òfin iléeṣẹ́ ọlọ́pàá àti ti ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ ló tako ìwé òfin Nàìjíríà, ìjìyà gidi sì wà fẹ́nikẹ́ni tó bá lùfín ọ̀hún. Wọ́n béèrè lọ́wọ́ Ṣeun bóyá ó gbà póun jẹ̀bi àwọn ẹ̀sùn náà, ó lóun kò jẹ̀bi. Bó ṣe fèsì tán ni amòfin kan tó ń ṣojú fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọ̀gbẹ́ni Sa Adébẹ́sìn, sọ pé òun ti kọ̀wé ẹ̀bẹ̀ pé kí ilé-ẹjọ́ náà pàṣẹ kí afurasí yìí ṣì wà lákọlò àwọn ọlọ́pàá náà fún ó kéré tán ọjọ́ 21 kí wọ́n lè ráàyè ṣèwádìí tó lọ́ọ̀rìn lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ọ̀hún. Bákan náà ni Ọ̀gbẹ́ni M Animashaun tóun náà wà níhà ọ̀dọ̀ àwọn ọlọ́pàá sọ fún ilé-ẹjọ́ pé wọn ò tí ì gbọ́dọ̀ jẹ́ kí Ṣeun máa rìn máa yan fanda kiri ìgboro lásìkò yìí o, torí ọlọ́pàá tó ṣàkọlù sí náà ṣì wà lọ́sibítù bá a ṣe ń sọ yìí, ó ń gba ìtọ́jú lọ́wọ́ torí àkọlù ọjọ́ náà ti dá àárẹ̀ sí lára, wọn ò sì tí ì mọbi tọ́rọ̀ rẹ̀ lè yọrí sí. Àmọ́ lọ́ọ̀yà tó ń ṣojú fún Ṣeun Kútì tí í ṣe olùjẹ́jọ́, amòfin Adéyínká Olúmídé Fúṣìkà, sọ pé òun ò mọ ohunkóhun nípa ìwé ìbéèrè láti fi oníbàárà òun ṣaháàmọ́ àwọn ọlọ́pàá fún ọjọ́ 21 tí í ṣe ọ̀sẹ̀ 3, èyí tí agbẹjọ́rò olùpẹ̀jọ́ lòun kọ. Ó lóun ò sì tí ì fojú rí ìwé ẹ̀bẹ̀ tó jọ bẹ́ẹ̀. Agbẹjọ́rò náà ní kílé-ẹjọ́ yìí rántí pé fúnra olùjẹ́jọ́ yìí ló fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá nígbà tí wọ́n kéde pé àwọn ń wá àwọn fẹ́ mú un, kì í ṣe pé wọ́n lé e mú, torí bẹ́ẹ̀ kì í ṣe èèyàn tó lè sá lọ tàbí tí kò bọ̀wọ̀ fún àwọn agbófinró, torí fúnra ẹ̀ ló lọ́ọ́ fara ẹ̀ kalẹ̀ fáwọn ọlọ́pàá. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, adájọ́ Ọlátúnbọ̀sún sọ pé òun yọ̀ǹda fáwọn ọlọ́pàá láti fi olùjẹ́jọ́ sáhàámọ́ wọn fún ọjọ́ 2 péré. Ó níyẹn náà ti tó fún ìbéèrè tí wọ́n bá fẹ́ bí i. Ó lóun fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún olùjẹ́jọ́ yìí ní owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 1 náírà pẹ̀lú onídùúró méjì tí ọ̀kọ̀ọ̀kan wọn gbọ́dọ̀ ní mílíọ̀nù 1 náírà. Ọ̀kan nínú wọn sì gbọ́dọ̀ jẹ́ láńlọ́ọ̀dù tó nílẹ̀ tí wọ́n kọ́lé tó jọjú sí, èyí tí kò gbọ́dọ̀ jìnnà sí sàkání ilé-ẹjọ́ náà. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ tó kàn sí ọjọ́ 22 oṣù karùn-ún ọdún yìí, lẹ́yìn tó pàṣẹ pé kí wọ́n kó gbogbo fáìlì ẹjọ́ náà ṣọwọ́ sọ́dọ̀ àwọn àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn, Director of Public Prosecution Èkó. Ṣáájú kí ìgbẹ́jọ́ yìí tó wáyé làwọn mọ̀lẹ́bí Kútì kan, èyí tí Fẹ́mi Kútì tí í ṣe ẹ̀gbọ́n Ṣeun léwájú wọn, ti kọ́kọ́ tilẹ̀kùn mọ́rí ṣèpàdé pẹ̀lú àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ní ẹ̀ka iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ SCIID tó wà ní Pàǹtí ní Yábà lórí ọ̀rọ̀ Ṣeun Kútì. Bó tilẹ̀ jẹ́ pé bòńkẹ́lẹ́ nípàdé náà, òwúyẹ́ kan fìdí ẹ̀ múlẹ̀ pé níṣe ni àwọn mọ̀lẹ́bí náà rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọlọ́pàá pé kí wọ́n jèbùrẹ́, kí wọ́n fọwọ́ wọ́nú lórí ìwà tí Ṣeun hù yìí. Wọ́n ní àwọn ọmọọṣẹ́ Ṣeun kan tiẹ̀ ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀gá wọn yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.